Ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Ó já mi lára jẹ.
Bàbá Lámídì. Bàbá Lámídì. Ṣé ìwọ nìkan ló wá jẹ wá ni?
Ayé mi tèmi bá mi.
Ọgbà mi.
Is it funny? No, it's not funny. Is it funny? No, it's not funny. Is it funny? No.
Kéènì.
Jésù.
Kéènì wa.
Ìwọ nìkan ló fẹ́ jẹ gbogbo ẹ̀wà, ìdádúró ẹ̀wà, ìwọ nìkan ló fẹ́ jẹ tán ni.
Kò sọ́ra rẹ. Sọ́ra rẹ. Ó fẹ́ pa mí ni. Sẹ́yìn nìkan ló jẹ́ dídùn ni. Ẹ.
Kí wọ́n fẹ́ fi pa ọ́? Ṣé ẹ̀rẹ̀ nìkan ní ẹgbàá rọ̀ yọ ni?
Jésù!
Sọ́rẹ́ wà yìí o. Ẹ̀wà yìí mo ra ẹ̀wù rẹ̀ lè gbó níbẹ̀. Ẹ̀rọ ẹ̀wù rẹ̀ lè gbó.
Jesus is Lord. Ayé mi, ayé mi tèmi bá.
Kéènì. Omi sí. Ó bá máa kó jẹ sílẹ̀.
Ṣé mo mọ̀ ẹ́ mọ̀ mi?
Jẹ̀dí àtòsí ní ṣe ọ́. Ikọ́ jẹ̀dí lomi wú àtòsí. Ó ní kòrónà kàkà. Ó ní kòrónà.
Ọ̀gá rẹ̀.